بصيرة أنا ومن اتبعني، وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكو يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى، أنزل المن والسلوى على قوم موسى، أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí ọlá, akíra ní kíkí tí ọlà, akíra ní kíkí ìtọ́lá àlìjánà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. À ń kíra káàbọ̀ sórí ètò wa Albasira, eléyìí tí a máa ń tẹ́tí gbọ́ ní gbogbo òru Ramadan láti aago 4:30 ìdájí sí aago 5. Àwọn sáàsì wa tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, wọ́n ti wà níbí pẹ̀lú wa. Gbogbo àwọn olólùfẹ́ òdodo, kí àwọn náà ká súnmọ́ tòsí, ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà, ká lè máa jọ́ tàwọn relevant points sílẹ̀. Àwọn sáàsì wa tó tún bá a sọ̀rọ̀ fún talẹ́ fún ti ìdájí náà ní sáà Sulaiman bóni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí ní àpapọ̀. A kí gbogbo wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní àná, à ń ṣàlàyé lọ nípa ọ̀rọ̀ kí ni ojúṣe tọ́lọ́run ọba àlékè ọlá tó gbélé wa lórí nígbà tí òkú bá jáde láyé ní tó kù fílẹ̀, tá a mọ̀ sí property. A wá sọ pé àwọn ọwọ̀ márùn kan ń bẹ níbi property òkú, ẹni tó kú tó fogún sílẹ̀. So àwọn ọwọ̀ márùn wo ni Islam sọ pé ká ṣe lórí ogún? A ti wá sọ mẹ́rin bẹ́ẹ̀ kó tó di pé a mọ̀, torí pé ọ̀rọ̀ ogún pínpín òun ni nǹkan tí a fẹ́ ṣàlàyé, tá à ń fẹ́ fi bí ijọ́ mélòó kan ṣàlàyé fún àwa mùsùlùmí, ká lè bá a mọ̀ yìí pé ẹ̀sìn wa, ẹ̀sìn tó ní ojú òpó ńlẹ̀ ni. Ẹ̀yin àgbàlagbà sọ pé ẹ̀sìn tó bá lójú òpó kò ní sí, àbí ẹ̀mọ́ tó bá lójú òpó kò ní sí eré sá. Ìwọ̀ àkọ́kọ́ tá a ṣàlàyé fún wa, òun náà ni gbogbo bá ṣe ṣètò bó la ṣe fẹ́ sin òkú yẹn. Ìpìlẹ̀ ni pé ká yọ nínú property òkú, so ká yọ ńbẹ̀. Gbogbo ètò ìsìnkú rẹ̀, àárasọ ni, àgbẹ̀lẹ̀ ni, ìpìlẹ̀ ni pé ká yọ ńbẹ̀. A ti ṣàlàyé eléyìí lánàá. Ẹlẹ́ẹ̀kejì tá a bá ti ṣe tán, ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kí ni o, ká lọ síbi àwọn ìwọ̀ tó so mọ́ ogún tó kù yẹn fi lẹ̀. Á lọ máa wo àwọn ìwọ̀ yẹn. Ta ló ní fáànù yìí? Wọ́n fi dógò sọ́dọ̀ bàbá ni. Jẹnẹrétọ̀ yìí, ẹnìkan ló wá gbé fún wọn. Gbogbo nǹkan tí èsì tiwọn tó wà nínú ogún, á lọ yọ kó ń bẹ̀. Lẹ́yìn eléyìí, á bọ̀ síbi gbèsè. Nọ́mbà 3 nìyẹn. Sẹ́ni yóò jẹ gbèsè. Tó bá jẹ gbèsè, á mú nínú pọ́pátì rẹ̀, á fi bá san gbèsè. Lójú ń sọ fún wa pé gbèsè téèyàn bá jẹ, kódà kẹ́ni yẹn kó ṣiṣẹ́ olóore jù bẹ́ẹ̀ lọ, ànábì ní ládàá ò ní lọ bá ó dijọ́ wọn bá tó bá rántí san gbèsè. So eléyìí ni Ẹlẹ́ẹ̀kẹta, ká sì máa kọbi ara sí gbèsè náà. A ti sọ fún wa àwọn àkọọ́lẹ̀ wo lèyìn ó ní tó jẹ́ pé tẹ́ni ẹ bá ti lè kú, ìyẹn náà ni wọ́n lọ wò tí wọ́n fi mọ̀ kí alágbájá yìí ó fẹ́ fún lágbájá lówó, tàmẹ̀dùn ó jẹ nǹkan báyìí. So ẹlẹ́ẹ̀kẹrin níbẹ̀, òun náà ni àsọ́ọ́lẹ̀, àlùwàsíyà. Sókù yẹn ọ̀sàsọ́ọ́lẹ̀ wípé tó ń bá kú tán kọ́ bó ń fún yẹn nínú ogún òun. So á lọ wò tó bá ní àsọ́ọ́lẹ̀, àsọ́ọ́lẹ̀ yẹn á lọ mú ṣẹ. Mo wá ní àsọ́ọ́lẹ̀ yẹn ò gbọdọ̀ kọjá 1/3, pẹ̀lú àwò pé kò gbọdọ̀ ju 1/3 lọ. Ṣùgbọ́n tí torí ta ni ibi tá a dé gangan náà nù, torí ta ni Islam fi ń jà fún 1/3? Òun náà ni pé ànábì ń sọ fún arákùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ lánàá tó ní property tó pọ̀, tó wá bí ọmọ obìnrin ẹyọ kan. Ànábì ni à wá ń bì ńbọ̀ wá lọ fẹ́ fi gbogbo dúkìá rẹ̀ tó lọ fẹ́ fi tọrọ pé ẹ torí pé ọmọ obìnrin kan ló ní, so pé ṣé o lè fi dúkìá rẹ̀ tọrọ? Tánàbí ní má dàwò. Ìdajì ńkọ́? Ànábì ní má dàwò. Ó ní 1/3 kọ́. Ànábì wa ní 1/3 yẹn náà pọ̀. Ànábì wa sọ reason pé kó o fi àwọn ọmọ rẹ lẹ̀, ìyàwó rẹ, kó o fi ẹ́ lẹ̀ lẹ́yìn tí yóò di ọlọ́rọ̀ látara ogún rẹ, ó pé ọ ju kó wá fi wọ́n lẹ̀ lẹ́yìn tí ó máa tọrọ báárà lọ. A jẹ́ wípé torí mọ̀lẹ́bí ni Islam fi ń jà fún pé kéèyàn má fi ogún rẹ̀ tọrọ tán lẹ́yìn ìgbà tó bá kú, pé tí n bá kú tán, gbogbo property mi bá ń kó fún èèyàn rárá o. So táwọn tí wọ́n á ń tìtorí wọn jà, tí wọ́n lọ ti táwọn lọ́rùn kọ́ bá nídàájí rẹ̀ ni, tí wọ́n ní ẹ wo ànídìí ẹ̀, èèyàn tẹ̀lé. Ṣùgbọ́n kódà kó jẹ́ wípé wọ́n ní ẹni ẹ̀kẹ́ni tí ń bá kú tán, ẹ bá ń fún lágbájá ní 10,000 ní ogún mi kẹ́ ẹ tó máa pín yòókù o. Táwọn tí ń bẹ láyé tí wọ́n ó jogún yẹn, tí wọ́n bá ní ẹ wò 10,000 gan nítumọ̀ lásìkò tá a wà ẹ̀, wọn ò ní tẹ̀lé o. Eléyìí sọ̀rọ̀ pé wọ́n ya pàdé wọn, torí ń gbọ́ téèyàn bá ti kú báyìí, gbogbo tó kó jọ, àwọn tó lẹ́tọ̀ọ́ sí làwọn tí Islam sọ. Ní téèyàn bá dẹ̀ ti lẹ́tọ̀ọ́ sí tó ti di tèèyàn, ní tó bá wùyàn lèèyàn lè ṣe lórí rẹ̀. So ẹlẹ́ẹ̀karùn-ún, tá a bá wá yọ mẹ́rẹ̀ẹ̀rin tán, ẹlẹ́ẹ̀karùn-ún òun wá ní ká pín ogún. Ogún pínpín yẹn ó ní wọ̀ karùn-ún tí ń bẹ ń bi property òkú. A kọ́kọ́ yọ mẹ́rin yẹn ná. Mẹ́rin yẹn ní òróǹro tí ó wà lára ẹran, téèyàn ò gbọ́dọ̀ jẹ òróǹro mọ́ ẹran. So n tó wá kù lẹ́ni nǹkan halal tí Islam ní ká pín. Kí wá ní àwọn ìdájọ́ tó so mọ́ ogún tí Islam ní ká pín fún mùsùlùmí? Jàmáà, ẹ jẹ́ ká lọ mọ̀, Islam ò fi wálẹ̀ o láì má bá wa dá sí nǹkan kan nínú ìgbésí ayé wa. Téèyàn bá fẹ́ sí Islam, Ọlọ́run ní yá ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
Udkhulu fi silmi. Ọlọ́run ní mo pè yín olùgbàgbọ́ òdodo, ẹ wọnú Islam tán tapá títa ti gbogbo ara, mọ̀nàṣẹ̀ kan lé mọ̀nàṣẹ̀ kan ta, mọ́tẹ̀láṣẹ Ọlọ́run lábala kan kọ́mọ òkè ẹ̀wọ̀ eléyìí, báwo la ṣe tọ́mọ, báwo la ṣe ṣe sóbì, báwo la ṣe ṣe sí ọ̀rẹ́, báwo la ṣe ṣe sójúlùmọ̀, báwo la ṣe ṣe sí ìyàwó, báwo la ṣe ṣe sọ́kọ, báwo ni àwọn property wa, tá a bá ní nǹkan oko, báwo la ṣe, tá a bá ní nǹkan ọ̀gbìn, nǹkan ọ̀sìn, báwo la, gbogbo ẹ̀ pátá ní Islam ló jẹ́ pé Islam òun lẹ̀sìn tó ká tó ní ètò fún gbogbo ìgbésí ayé. Ìkọ̀ọ̀kan náà lọ́wọ́ àmọ́ ọ gbọ́dọ̀ ṣe nǹkan àfi kó o mọ ìdájọ́ Ọlọ́run lórí ẹ̀. So now àwa fẹ́ lọ síbi àti nípa fẹ́ pín gún báyìí nítòkù filẹ̀. Mo tún tó sọ fún wa, jàmáà, gbogbo ẹni tí wọn ò bàbá pín gún, ẹ rí i pé ńgbà tọ́lọ́run bá àlekè ọlá tó sọ̀rọ̀ ogun tán náà Al-Qur'ani Karim, tó sọ bóò láti pín inú Suratu Nisa, Ọlọ́run wa ní tílíkà hududullah, àlèmí Ọlọ́run ni ó tí mo fi lẹ̀, ẹni tó bá tẹ̀lé ààlà yìí, èmi Ọlọ́run fi sálìjà náà yín sì gbèsè ayé rẹ̀ rọrùn. Ọlọ́run àtúnṣọ́nà ayàtọ̀ tẹ̀lé pé ẹni tó bá wá gún rí tó lóun ò ní tẹ̀lé, Ọlọ́run ní yín fi wọ náà jọ̀gbìnrin àlìkìyámà. Ọ̀rọ̀ ogún èsì àwàdà ńgbọ́ Ọlọ́run parí rẹ̀, ó ní ààlà mi mo ti là kalẹ̀, ẹ má transparent, ẹ má transfer, ẹ kí lórúkọ rẹ̀, ẹ má transgress ẹ náà kẹ ẹ má kọjá àlà tọ́lọ́run filẹ̀, kẹ ẹ trespass rẹ̀ pé ẹ wo tó bá wù wá ni A lè dá kọjá. O ti trespass nù o, o ti kọjá àlà rẹ nù o. Ọlọ́run lẹ́ń bá sì kọjá àlè mi, Ọlọ́run ń fi ìyà tó lágbára ń fi jẹ. Àwọn mọ̀lẹ́bí tá a fi lẹ̀, àwọn wo ni ẹ lẹ́tọ̀ọ́ sógún nínú àwọn mọ̀lẹ́bí? Nínú ọkùnrin, a máa rí èèyàn bíi 15 nínú fámìlì. Nínú obìnrin, a máa rí èèyàn bíi 10. Ẹ máa gbọ́ kí n kà ní ṣókí. Ọmọ òkú lọ́kùn ẹ ẹ jẹ́ máa kó papọ̀. Ọmọ òkú lọ́kùnrin àti tóbi àti tóbi, kí n kọ́kọ́ ka díẹ̀. Ọmọ òkú lọ́kùnrin, àbí ẹ jẹ́ n ká tọkùnrin kó lè bá neat. Ọmọ òkú lọ́kùnrin ó lẹ́tọ̀ọ́ sógún bàbá rẹ̀. Èní bá táwa tó fẹ́ máa sọ lọ, á ní ọmọ ọmọ náà lọ́kùnrin, tọmọkùnrin yẹn bá bímọ, ó lẹ́tọ̀ọ́ sí. Ṣùgbọ́n a fẹ́ káwọn tó lẹ́tọ̀ọ́ sí, kò sọ pé gbogbo wọn òun ni wọn ó jogún, wọn máa jára wọn o. So lápẹẹrẹ, jẹ́ n pàkíyèsí kékeré kan. Tí òkú bá bímọ ọkùnrin lápẹẹrẹ, ó bímọ ọkùnrin mẹ́rin, but ẹnìkan ti kú nú àwọn ọmọ mẹ́rin yẹn látọjú ayé bàbá wọn, ṣùgbọ́n ẹni tó kú ọlọ́mọ. Nígbà bàbá yẹn wá kú, sẹ́ǹpọ̀ kọ ọmọ rẹ̀ mẹ́ta àtọmọ ọmọ rẹ̀. Yorùbá wọ́n wà ní ọmọ mélòó bàbá ń bí? Wọ́n lọ́mọ mẹ́rin ni. Pé ẹ máa wo bí tí Yorùbá ti ń dára o, wọ́n lọ́mọ mẹ́rin ni. Àwọn ọmọ tí lágbájá ń kọ́ pé lágbájá ń kọ́, òun ti kú, ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ ń bẹ láyé. Àwọn ọmọ rẹ̀ ni wọ́n wàá gbẹ ẹ̀tọ́ bàbá wọn nínú ogún bàbá bàbá wọn. Nínú ṣẹ̀ríà Islam, kò sọ̀rọ̀ fáwọn ọmọ yẹn nókùrú ìgbà tí àwọn original direct ọmọ bá ń bẹ láyé. Bàbá tí wọ́n ti kú, ẹ máa wo Islam o, nínú ṣẹ̀ríà Islam bọ́lọ̀ ń ti pín ó ní kí ìgbà bàbá tí wọ́n kú, ogún tí bàbá wọn fi ilẹ̀ gan, bàbá bàbá wọn lẹ́tọ̀ọ́ ńbẹ̀. Ìrùkọ́ agbọ́miyé. So ẹ ń bá ti lè ṣáájú òkú kú, kò lẹ́tọ̀ọ́ ní ogún òkú mọ́, torí ẹni tí ẹ ń pè lẹ́ni tí ó jogún, òun lẹni tí ń bẹ láyé nígbà tó kú kú. Kódà bó ṣe ìṣẹ́jú 2, kẹ́nì kó kú láago 10, ìgò kú láago 10, gbogbo ẹni tó fi lẹ̀ sáyé òun, àwọn tó lẹ́tọ̀ọ́ sógun rẹ̀ nu. Àwa rí inú wọn tó náà kú láago 10 kọjá ìṣẹ́jú 2. Tí ẹni tó ti kú láago 10 kọjá ìṣẹ́jú 2 nínú ṣẹ̀ríà Islam, níjọ́ wọn bá fẹ́ pín gùn tẹ́ni tó kú láago 10 òun, ẹ yọ fún un tó ń tí bó ṣe kú
lọ́jọ́ kan náà.
Lọ́jọ́ kan náà, ẹ yọ fún ẹ̀tọ́ tiẹ̀, ẹ fún àwọn tó bá wá yẹ kó jẹ ogún tiẹ̀ ni wọ́n ó pín ẹ̀tọ́ tiẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti kú ṣáájú òkú, tó ti kú ṣáájú òkú, dáa ní kí à igun mẹ́rin náà ní à ẹ̀yin ọmọ ntọ́ka àwọn òbí tí yín ní o. Inú ṣẹ̀ríà Islam kọ̀ọ̀kan wọn mọ́. Tí ọba tó sọmọ dàrẹ́tì lọ̀rọ̀ tó ń kọ́ ọmọ ọmọ ètò Ọlọ́run. Sẹ́ni pé Yorùbá ti dárìn níbi ogún dígí tí ẹ máa ń pín. Nígbà Ọlọ́run sì parí ọ̀rọ̀ ogún sẹ́, ó ní àlè mi Ọlọ́run ní. Kódà níbì kan Ọlọ́run sọ, ó ní ẹ mọ̀, ẹ má wo ohun tí mo pín pé kẹ́ ẹ má wò pé ilé ìmọ̀ gbàjú ilé lọ, ilé ìmọ̀ sí kíní lọ. Ọlọ́run ní èmi Ọlọ́run nìkan ni mo mẹ́ tó súnmọ́ yín ní ìran bí mo ṣe tó. Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀mọ́ sọ fún mi pé ilé ìmọ̀ súnmọ́ mi délé yìí lọ, nítorí ọmọ yẹ kó gbà ní. Ọlọ́run rárá, èmi mo dá yín, èmi mo sì mọ tí mo fẹ́ fún kálukú. Ẹ dákun, ṣé bóun lọ dá wa, òun ló ní wa, sọmọ péré rẹ̀ ni gbogbo wa, àwa náà à ń darí nǹkan náà. Aládìẹ tá à ń sìn, alẹ́ran tá à ń sìn, alẹ́ wò ké lónìí ẹ ti adìẹ mọ́lé, kò gbọ́dọ̀ jáde. All option pé ẹ eléyìí ẹ lọ́ba ń pa wá. Báwa náà sì jẹ́ sọ́lọ̀ náà nù.
Àwọn máa ń gbà kó bá wa ṣagídí.
Àbí sáà lè gbà kọ́ wọn bá a ṣagídí ke ẹ múlẹ̀, ta ní náwó lé lórí ọmọ gẹ́tà náwó lórí tọ́lá gidi, kí là ń ṣe? So àkọ́kọ́ lọ́mọ òkú, ọmọ ọmọ náà lè jogún bàbá bàbá wọn, ṣùgbọ́n onímọ̀jẹ̀mú ni. Tá a bá ń ka àwọn èèyàn kalẹ̀, àwọn míì bẹ̀ tó yẹ pé tí wọ́n bá ti wà láyé,
Àwọn kan.
Ó ti já àwọn kan. Ibẹ̀ ńkọ́ là ń lọ, ṣùgbọ́n kákẹ́ sọ pé àwọn tí wọ́n tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí lẹ́yìn àwọn tí mo fẹ́ sọ yìí, inú ẹbí kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sógún èèyàn mọ́. Ọmọ òkú, bẹ́ẹ̀ kí n má máa tó ń tí n bá fọ́ sí wẹ́wẹ́ ní ọ̀jẹ̀ 15, tí n bá fọ́ sí wẹ́wẹ́ 10 ni nítọkùn. Ọmọ òkú, bàbá òkú, ọkọ òkú, Ọkọ rẹ̀, ẹ̀pọ̀ ọ̀rọ̀ ọkùnrin là ń sọ báyìí, ọkọ òkú.
Méjì. Mẹ́ta.
Bákan náà, ẹ̀gbọ́n òkú lọ́kùnrin, àbábúrò rẹ̀ lọ́kùnrin Tó jẹ́ pé bàbá kan náà, ìyá kan náà lọ́jọ́ bí wọn. Ẹ̀gbọ́n òkú lọ́kùnrin àbábúrò rẹ̀ lọ́kùnrin tó jẹ́ pé bàbá nìkan lọ́jọ́ pa wọ́n pọ̀. Ẹ̀gbọ́n òkú lọ́kùnrin àbábúrò rẹ̀ lọ́kùnrin tó jẹ́ pé ìyá nìkan lọ́jọ́ pa wọ́n pọ̀. Ọ̀nà mẹ́ta tí èèyàn máa ń gbà jẹ́gbọ́n àtàbúrò nù. Ó ti di number 6 báwọn. Bákan náà, ẹ̀gbọ́n bàbá àbábúrò bàbá èèyàn tó jẹ́ pé bàbá kan náà, ìyá kan náà lọ́jọ́ báwọn àti bàbá èèyàn, ó lẹ́tọ̀ọ́ sí ogún èèyàn. Ẹlẹ́ẹ̀kẹjọ, ẹ̀gbọ́n bàbá èèyàn àbábúrò bàbá èèyàn tó jẹ́ pé bàbá nìkan lọ́jọ́ pa àwọn àti bàbá èèyàn papọ̀, ó lẹ́tọ̀ọ́ sógún. Ṣé àgbẹ̀ mo ti sọ níbẹ̀rẹ̀, lílẹ́tọ̀ọ́ sí yẹn kọjọ́ yìí kò sọ yìí pé tí ogun bá ń bẹ láyé, ogun ọláwà lọ fún lógún o. Àwọn kan bẹ tó yẹ pé tí wọ́n bá ti wà, irú ní ìṣe ọmọ òkú lọ́kùnrin tó bá ti wà báyìí, kò sọ̀rọ̀ fún gbọ́n tí mò ń dákọ̀ ẹ̀, kò sọ̀rọ̀ fún ẹ̀gbọ́n bàbá, kò sọ̀rọ̀ fún àbúrò bàbá, kò sọ̀rọ̀, kódà kò sọ̀rọ̀ fún ta tó ní náà o, kò sọ̀rọ̀ fún àǹtí mọ̀ dákọ̀. Ọmọ ogun tó dùn pójú láyé lógún tó bá ti ní ọmọ ọkùnrin láyé. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dá. Kódà bàbá òkú tí ì bá ṣe wípé ó strong tọ́lọ́run ka bàbá òkú kún, ibẹ̀ ńlẹ́ ti di pé tó bá jẹ́ wípé orí ibú ni kọ́mọ èèyàn ṣáájú èèyàn kú. Yorùbá ní máa ń kà, Yorùbá ìsá àgbàfọ̀ lọ́n tádàwò kan bá ṣẹlẹ̀, Yorùbá wà lọ ayé ni kíní kan ni kò sí tó kọ́ lọ. Ìgbà tí kálukú dá bí ọ̀rọ̀ bus stop ni, tí kálukú bá ti ń dé bus stop tiẹ̀, kì í ṣe pé ẹ wo àwọn tó ju bàbá yìí rí, ọmọ rẹ̀ náà lọ́wọ́ á kú kíní kankan. Tó bá jẹ́ wípé àdánwò ńlá ni báwa ṣe kà kún, Ọlọ́run ò ní fún bàbá nínú ogún ọmọ rẹ̀. Ṣùgbọ́n gbà pé Yorùbá jìnnà sọ́lọ́run, bọ́lá ń bá mú nǹkan dénú mọ̀lẹ́bí kan nísìn, tí ẹ̀bí méjì kú nù mọ̀lẹ́bí pé àwọ̀ lọ èlé lọ́wọ́ náà àfẹ́rẹ́ lé ta lásẹ̀, kí ló dé? Níjọ́ tó ti dá yín sí láti ẹjọ́ síkọ̀ máa dára ń bò mí. Ó dénú Yorùbá wà mọ́ ní ẹ̀wù ọ̀rọ̀ wa lákèésí báyìí nínú ẹbí kan. Níjọ́ ẹ̀bí mọ́ márùn-ún papọ̀ nínú ẹbí kan, ṣe é rojọ́ rẹ̀ kí? Àbẹ̀jókòó àdúrà lé lórí kí aládé oore ti pọ̀ ju yàlágbájá náà ti bí wọn tó pé kéde kan ló tó jẹ́ kẹta ní kíní kan náà bí wọn kí oníyọ̀yọ̀yọ̀ lọmọdé máa ń ṣe lé kíní kan, bí ṣe ń ṣe lé kíní kan náà ní kúkúkú lé kíní kan gbà mí.
Wàlá fáìlú nílé khairi wa sharri ba'dahu famin adabi lasna lahu nasibu sharra.
Àwọn èèyàn mọ̀ ní àwọn Haúsá ìsọ̀rọ̀ àlà ní gbogbo tó wà ṣẹlẹ̀, sọ̀rọ̀ àlà ní sẹ́yìn ìgbésí ayé wọn wà á dá ti yín lọ. Nígbà tí ọ̀dà rẹ̀ láàmú, ọkàn rẹ̀ ó balẹ̀. Ọlọ́run tó ti dénú, ó ti tán. Tó kí là ń sọ lọ, òun ni pé ọwọ́ ẹ̀gbọ́n bàbá àbábúrò bàbá tó yẹ pé ìyá kan náà àbá kan náà jọ pa ń pọ̀, ọ wà ń bẹ. Ẹ̀gbọ́n bàbá àbábúrò bàbá tó yẹ kí àbá nìkan lọ́jọ́ pa ń pọ̀. Ṣé ẹ rí ẹ̀gbọ́n bàbá èèyàn àbábúrò bàbá èèyàn tó jẹ́ wípé ìyá lọ́jọ́ pa wọn àti bàbá èèyàn pọ̀, kò lẹ́tọ̀ọ́ ní ogún èèyàn? Ẹ̀mú dání. Ẹnì kí n gbà wọn fẹ́ sọ ẹ̀gbọ́n òkú àbúrò òkú mẹ́tẹ̀ẹ̀ta ni mo sọ, bóyá bàbá kan náà àbí ìyá kan náà ló bí wọn, bóyá bàbá nìkan lọ́jọ́ pa wọn pọ̀, bóyá ìyá nìkan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lẹ́tọ̀ọ́ tó bá ti jẹ́ pé ẹ̀gbọ́n òkú àbúrò òkú. Ṣùgbọ́n ẹ̀gbọ́n bàbá àbábúrò bàbá èèyàn tó bá jẹ́ pé ìyá kan náà bàbá kan náà lọ́jọ́ bí èèyàn, ó lẹ́tọ̀ọ́. Tó bá lọ́jọ́ bí àbá èèyàn pẹ̀lú wọn, ó lẹ́tọ̀ọ́. Tó bá jẹ́ pé àbá ńlọ́jọ́ pa wọn àti bàbá èèyàn papọ̀, wọn lẹ́tọ̀ọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìyá lọ́jọ́ pọ̀ wọn àti àbá èèyàn papọ̀, sóti ẹ̀ bá wọn ò lẹ́tọ̀ọ́ nínú ogún èèyàn. Mọ̀lẹ́bí wa ni wọ́n tó tọ́ ẹ, fámìlì wa ni wọ́n o, ṣùgbọ́n àwọn yẹn la máa ń pè ní dàwílẹ̀ ariham, ẹni tó jẹ́ pé okùn òbí lásán ló so wọ́n pọ̀, kì í ṣe pé wọ́n lè jogún èèyàn, ṣùgbọ́n fámìlì wa ni wọ́n tó tọ́. So ó di mélòó tí mo ti kà báwọn?
Mẹ́sàn-án.
Ó di mẹ́sàn-án. Ẹlẹ́ẹ̀kẹwàá tó parí rẹ̀, gbogbo àwọn tí mo kà lódìdí nu, káwọn wulẹ̀ fọ́ sí wẹ́wẹ́. Ẹlẹ́ẹ̀kẹsàn-án àbí ẹlẹ́ẹ̀kẹwàá, òun náà ni àlèmọ́ tí kù iyún kò fẹ́ẹ̀ sí mọ́ lásìkò tí ogun ń bẹ, tó jẹ́ wípé wọ́n máa ń kóyàn lẹ́rú. Ẹni tó wá wà lóko ẹrú, ẹni tó bá sọ́dọ̀mọlúàbí tó padà lọ rà kó lóko ẹrú, àjàgún mọ́ nísìn o. Kì í sàwọn ọmọ Ghana kan kàbáwọn ọmọ ìlú kàtàwọn yẹn kó sọmọ ọ̀dọ̀ nígbà láyé John tiẹ̀ nù. Ghana gan ti lọ dandan nísìn, Nàìjíríà gan ti lọ sọmọ ọ̀dọ̀ ńbẹ. So kì í ṣe à ń ra ẹrú ní Togo, à ń ra ẹrú ní kinní kan, kì í ṣe ẹrú o. Ẹni tó wá sọ̀yàn dọmọlúàbí tó ní ẹni tẹ́ ọ wà lóko ẹrú yìí, mo sọ dọmọlúàbí nínú ṣẹ̀ríà Islam, tẹ́niyàn ọba ní àwọn mẹ́sàn-án tí mo dákọ inú mọ̀lẹ́bí mọ́, Tá a rí wọn tàbáwọn àfọ̀síwẹ́wẹ́ wọn, bí irú ọmọ ẹ̀gbọ́n èèyàn, ọmọ àbúrò èèyàn, àwọn àfọ̀síwẹ́wẹ́ nù mo ní tá a bá sọ lódìdí, bí irú ọmọ ẹ̀gbọ́n bàbá àbọ̀mọ àbúrò bàbá láwọn tí mo ti dárúkọ tí ò sí wọn mọ́ fún yàn, tí ò sí bàbá bàbá, kò sí bàbá, ọ̀rọ̀ wa Islam wa ní ẹni yóò láwọn tó lè jogún rẹ̀ nínú fámìlì, ẹ kó ogún rẹ̀, ó dẹ̀ ti fìgbà kan jẹ́ ẹrú rí, tẹ́niyẹn tẹ́nìkan ti lọ rà lóko ẹrú wá, irú ẹni tó lọ rà lóko ẹrú, ẹ lọ kó ogún rẹ̀ fún, torí òun náà ṣoore fún. So ló jẹ́ n sọ pé nọ́mbà 10 yẹn kò sí mọ́ báyìí. Ọwọ́ àkútà àwọn obìnrin nínú àwọn tí ó jogún nínú ọkùnrin lásán, àwọn tó lẹ́tọ̀ọ́ sógún èèyàn. Ọwọ́ àkútà àwọn obìnrin. Àwọn obìnrin òun náà ni ìyàwó èèyàn, ẹyọ kan ní àbí méjì àbí mẹ́ta, bákan náà wọ́n sì jọ mú nǹkan, àbí mẹ́rin. Bákan náà ọmọ èèyàn lóbìnrin, ọmọ gẹ́lọ́ yẹ kí n fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo kàn sáà ń tó lọ bá ọmọ èèyàn lóbìnrin. So bákan náà ọmọ obìnrin tọmọkùnrin téèyàn bá bí, tó bá bí ọmọ mi ọkùnrin, ọmọ obìnrin tó bá bí ó lẹ́tọ̀ọ́ sógún mi. Ṣùgbọ́n ọmọ mi obìnrin, ọmọ tó bá bí, ọjọ́kùnrin ni ọjọ́bìnrin ni, fámílì mi ni, kò lẹ́tọ̀ọ́ sógún mi, torí pé ọmọ èèyàn obìnrin ó ti lọ lọ́kọ ń bò míì, ó kọ lé ibi tó ti lọ lọ́kọ làwọn ọmọ èèyàn ọmọ jẹ́, kì í sókọ tèmi mọ́. Ẹ máa wo Ìsìlámù, ọmọ mi obìnrin nìkan ló lẹ́tọ̀ọ́ sógún mi, ṣùgbọ́n tó bá tara rẹ̀ jáde kò lẹ́tọ̀ọ́ ogún bàbá ìyá. Àwọn ọmọ obìnrin inú ilé mi ní ẹ̀sìn lọ tẹ̀bà tí property bàbá ìyá wọn nínú ṣẹ̀ríà Islam kò lẹ́tọ̀ọ́. Tí wọ́n jẹ́ pé ṣẹ̀ríà nìyẹn fẹ́ lò, kò lẹ́tọ̀ọ́, torí pé obìnrin tó lọ, obìnrin yẹn, ọmọ èèyàn obìnrin, òun ti lọ lọ́kọ, gbogbo ọmọ tó bá bí ó kọ lé ọkọ ni ọmọ jẹ́. Ṣùgbọ́n ọmọ ọ̀yàn ọkùnrin, ọmọ obìnrin tó ń bá bí, ó kọ bàbá bàbá rẹ̀ náà ni ó sì máa jẹ́. Ẹ wo Islam. So ìyá òkú ọlẹ́tọ̀, àǹtí èèyàn àbábùrú èèyàn tó jẹ́ kí bàbá kan náà ìyá kan náà lọ́jọ́ bíyàn, ọlẹ́tọ̀ sógún èèyàn. Àǹtí èèyàn àbábùrú èèyàn tó jẹ́ pé bàbá nìkan ló pààyàn pọ̀, ọlẹ́tọ̀ sógún èèyàn, tó rà àǹtí rẹ ni. Bí ẹ bá ti pa yín pọ̀, èyí lẹ́mọ̀ ní ẹ ọmọ yìí ìyá ọmọ bàbá ní bá àǹtí rẹ ni. Ẹlẹ́ẹ̀kẹta àbí nàmbà tọ́kàn, àǹtí èèyàn àbábùrú èèyàn lóbìnrin tó jẹ́ pé ìyá nìkan ló pààyàn pọ̀, ọlẹ́tọ̀ sógún èèyàn. Tó bákan náà ìyá àyà, ok, sátidàkọ.
Ìyá òkú.
Ìyá òkú àti dákọ rẹ̀. Ìyá bàbá òkú, ok, tá a bá ń fọ sí ọwọ́ ẹnu, tá a bá ti ń lọ bí ìyá àyà ẹ̀ sòtórí pé jádà mẹ́ta níbẹ̀, ìyá bàbá ń bẹ, ìyá bàbá bàbá ń bẹ, ìyá ìyá òkú ń bẹ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n lẹ́tọ̀ọ́ sógún lọ́dọ̀ ẹni tó kú. Bákan náà òun ni àlìmọ́tíkọ̀, obìnrin tó náà bọ́kùn lọ́rùn ẹrú, tó bá jẹ́ sẹ̀ǹpá nítọ́kùnrin bá bọ́kùn lọ́rùn ẹrú, tó ẹ̀kọ́bìnrin náà lọ ra ẹni tó wà lóko ẹrú tó rà jáde kó ń bẹ̀, òun náà lẹ́tọ̀ọ́ sógún rẹ̀ tí ó bá ti láwọn tí yóò jẹ ogún rẹ̀. So ó jẹ́ àwọn tí yóò jẹ nínú àwọn obìnrin ní tí Islam tó sọ ni àwọn tí ó jogún nínú mọ̀lẹ́bí. Tá a ti àmọ́ àwọn tí ó jogún bá ọ wá kó àwọn nǹkan kan tí ó máa ṣẹlẹ̀. Kí ni àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ àti màá tí ó jogún? Kí ni ìdí àwọn rísì, àwọn nǹkan wo láàrí lára wọn tá a fi rí pé ó yẹ kún ó jogún? Kí ni àwọn nǹkan tá a lè lára wọn tá a fi rí pé wọn ò ní jogún? Àwọn nǹkan tá a padà ṣàlàyé tó bá di ọ̀la nu. Fáwọn tá a bá níbi láàrin ìṣẹ́jú kan sí méjì, 09098889939, 09124442939. Nọ́mbà tó wọnú studio ní Solution FM nìyẹn, 09098889939, 091. Hello, hello. 090988899. Hello. Náà pé wọ́n ń rí méjì ni o. 09098. Hello.
Nẹ́tíwọ̀kì yẹn, wọ́n rà pé nẹ́tíwọ̀kì yẹn fẹ́ jẹ sàárì. 090. Hello, hello. Náà wa alaikum salam.
Náà tí obìnrin bá wà tí ò bímọ ẹ́ àwọn àbúrò rẹ̀ àtọkọ rẹ̀ àtọmọ tó wá gbọ́dọ̀ rẹ̀ tó lẹ́tọ̀ọ́ sí
Náà. Ẹ rí i pé mo ti ka àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sógún nínú ẹbí. So àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sógún ni mo dákọ̀ ní àwọn àbúrò ìyàwó, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ sógún? Á padà tó máa ṣàlàyé mo níbò ni wọ́n sì máa jára wọn, kí làwọn nǹkan tí kálukú ọgbà, á ṣàlàyé rẹ̀. So pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run ṣe rí ní àárọ̀ yìí, ẹ mẹ́jà ẹja. Wa alaikum salam. Náà. Náà. Náà, kí lẹ́bí sà?
Ẹjọ́ tó nǹkan tó burú pé àti ní Islam kò ló burú láti sọ fún àwọn ẹbí àtàwọn ọmọ tàbí ẹbí wọn pé tó ń bá dàgbà, tó ń bá lọ sínú tó tàrí nǹkan tó burú rẹ̀.
Kí wọ́n ṣe kí ni?
Tó ń bá dàgbà, tó ń bá lọ, pé kò ṣe gbé bí nǹkan ṣe òun sí.
Àgbọ̀n tẹ́wí o.
Nígbà tó di pé ìgbà tó ń bá dàgbà dàgbà, tó wá pe àwọn ẹbí tàbí ọmọ ẹ̀ pé tó ń bá dàgbà, tó ń bá lọ, kí nǹkan ṣe òun.
Ibi ni kí wọ́n sin òun sí. Òkè ẹjọba àgbà béèrè mọ́ báyìí ná. So torí a náwọn information tá a fẹ́ sọ, èyí sọ pé ibi báyìí ni wọ́n sin òun sí, pé ẹ wò lẹ́gbẹ̀ẹ́ lé àní itẹ́ ni wọ́n máa ń sìnkú sí, ibi àyè bá ṣẹ́kù sí ń tẹ́. Ṣùgbọ́n ibi mo ti gbẹ́ sáré ilẹ̀, ah bàbá wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n gbẹ́ sáré ilẹ̀ nù ní kọ̀lẹ́tọ̀. Ẹ wo àwọn Christian, itẹ́ ni wọ́n máa ń lọ lónà. Ẹlòmíràn ṣé kọ̀ọ̀kọ́ lé ni sáwọn ọ̀kọ́ lé ni. So àwa mùsùlùmí la sì ní tẹ́, kèrè sí ẹ̀sìn kankan ló ní tẹ́. So Ọlọ́run ṣàánú wa, padà sọ̀rọ̀ débẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Tẹ́rí lónìí, marathon ni àwọn prógámù tí a ní. Àwọn ìsábà gba wá sí pọ̀ báyìí, ṣùgbọ́n ní bá tí gbogbo ẹ̀ wá lọ forí jára wọn. Àkọ́kọ́ wá sí ń bẹ ní Olódó ní Ají camp. So àwọn cooperative kan bẹ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run tí ò sí wákàtí kankan, aago 10 ńlá bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Káwọn náà máa gbọ́ báyìí torí àti bá kálukú sọ̀rọ̀, ó ti lọ forí gbára wọn. Á kú ń bẹ̀ ní 11:30 pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run nínú Ají camp lólódó. So a máa bọ̀ wá sí Sókẹ́lú lóní junction Sókẹ́lú ní Central Mosque Sókẹ́lú yẹn, ibẹ̀ láti ní wáàsí kejì. So ìyẹn yóò parí ní 1:30 pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Wáàsí kẹta lónìí, so kódà súná ọmọ ló sì kẹrin, àtúndíbi tá a ti fẹ́ lọ jẹ́ǹjẹ́ ọmọ tá a lọ sínú bẹ́ẹ̀. So wáàsí kẹta òun náà ní Odíńjó níbi ilé ẹja, níbi ìyànà tó yà wọlé yẹn lódíńjó ní sọdún téèyàn yà wọlé téèyàn fi lọ jáwó dé. So àwọn mọ́sìkì ká wà níbi ẹ̀gbẹ́ ẹ̀bẹ̀ báyìí lẹ́yìn àtàkùwà. So ibẹ̀ ni wáàsí ó ti wáyé ní aago 4:30 pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run. 4:30 náà là á gbìyànjú lábẹ́rẹ́. So ní tá a bá ṣe tó bá fi di 5:30, à ń lọ bí oní súná ọmọ àfáwà kàjíà bímọ, ibẹ̀ láti lọ tọ́ra náà wọn láṣẹ wá sí ibẹ̀, ibẹ̀ láti lọ jẹ́ńjẹ súná ọmọ. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ sàlékún dáadáa rẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ní Fatusi Muslim Community, wá sí ọlẹ́yìn Ramadan tá a máa ń ṣe ní Fatusi yóò tó wáyé lónìí náà fún à ń sọ gbọ́ àsìkò fún gbogbo ibi tá a bá bìlọ́ǹgì sí. So àwọn ará Fatusi ayégún kankan láago 10 nínú abà Fatusi gẹ́gẹ́, so ní mọ́ṣáláṣí Ọpẹ́lọ́yẹrú, so nínú abà Fatusi. So wáàsí ó wáyé ńbẹ̀ fún Muslim community tí Sasuwa Ishaq Abdulrahim, àwọn ni wọ́n bá àwọn yẹn sọ̀rọ̀ Ọlọ́run ní ibẹ̀ láàárọ̀ yìí. So ká má gbàgbé gbogbo bá ṣe kéde yẹn. Olódó ní Ají camp aago 10, Sókẹ́lú ní aago 12 bí idnillahi wàdí kohar. So àti ní ìrọ̀lẹ́ ní Muslim ní sọdún ní 4:30 dẹ́ta bá ti yà wọlé níbi sọdún yẹn lẹ́gbẹ̀ẹ́ àtàkùwà á ti ní mọ́ṣáláṣí yẹn níbẹ̀. Bí a sì fẹ́ lónìí àjò wa lónìí náà, kọ́lọ̀ balẹ̀ kọ́lá kọ́sàlẹ̀ fún ọ̀rẹ́ dára fún wa.
Ramadana 10 èyí tó kọjá, a dúpẹ́ fọlọ́run pó ṣojú wa. Ramadana 10 ẹlẹ́ẹ̀kejì, abẹ́bẹ́ ní jẹ́ ó ṣojú wa, abẹ́bẹ́ ní jẹ́ ó ṣojú wa. 070106439 nọ́mbà tá a lè fi bí ìránṣẹ́ sí parí tó di ní àwọn wáàsí tí wọ́n kéde fún wa pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Ma'as salam.
Mọ̀rúf Olúyọ̀lé Rental Services and Event Planner. Gbajúgbajà iléeṣẹ́ tá a torí dá sílẹ̀. Ó di àríyá gbogbo. Àjẹpẹ́ tó bá nìnáwó tó fẹjú ṣe bí ayẹyẹ ìgbéyàwó, ọjọ́ ìbí, òkú àgbà, ìpàdé àpérò.